Àṣẹ àrìrà ọ̀ká tí ń bẹ ń wájú mi ìfẹ́ rí mọ́. Bẹ́ẹ̀ mi tó dé náà ni kò dúró sí ojú kẹsọsọ àrà bàbá wó sí ibẹ̀ náà ni máa rà sí.
Mo ní kó mú yà fún mi.
Tó wà lábúrò tó wá sílé torí ìyàwó mi, mo ní kẹ́ wọnú lẹ́sìn kẹ́ mú ìyàwó mi jáde.
Ṣé bí ohun tèmi náà ń sọ yọ ọgbọ́n àní mo ti gbà á lọ́wọ́.
Ẹ jẹ́ máa di.
Ọba ló nílùú, baálẹ̀ ló nílùú, ohun tí ó bá wù baálẹ̀ ló lè fìlú ṣe. Mo gbọ́dọ̀ rí ẹ̀ ń bẹ̀ mọ́.
Àlọ́ àlọ́ lẹ́yìn.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀ á ṣe ra wa lálejò níní. Ọlẹ́sẹ̀ ẹ̀yà o àtẹ̀rí kọlà bí àwọn ẹ̀nẹ̀. Ẹ bá mẹ́ ń gbọ́ àbí sí kẹ́ ẹ máa débẹ̀, ẹ bá ń bẹ́ ń dòrò mi àbí tẹ̀ kẹ́ ẹ máa bọ̀. Èèyàn kan ló lòun ọ̀jẹ̀ mọ́ afẹ́kẹ́ bá ń pọn mi sí iná. Ẹ gbà mí, àlejò dà. Ọkùnrin yìí mèrè sá o, àti eré ló lè rẹ̀ gbójúlé. Ẹ gbà mí, ẹsẹ̀ ní màá ń kan baálẹ̀ ń pàkọ́ yìí.
Àkànjí ni ẹ.
Ẹ Àkànjí Ajagunbalẹ̀ Àbájá.
Ẹ òun ló gbélé ayé sórí àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé kinní kan bí àkùkọ.
Bí àkùkọ.
Wọ́n á ń pọ̀fọ̀.
Kọ̀lọ̀kọ̀lọ̀ ti dé tó máa jẹ ogbó.
Ọ̀fọ̀ tó ń parí ní inú fíìmù máa ń gbọ́ orúkọ mímọ́ kó.
Lọ lógún kẹ lọ lọ́gbọ̀n ni o. Tó bá ṣeé ṣe amọ̀ tank kẹ kó sẹ́yìn báyìí kó máa tẹ̀lé yín lẹ́yìn ni o. Torí ẹ tẹ́fẹ́ lọ bá kì í ṣèyàn lásán.
Mo ti láfẹ̀sọ́nà ni, ẹ̀yin àgbà náà sì lè mú sọ pé ajá òwòyí ó ló mọ ewúro òwòyí lé.
Tábà tí mi ti àwọn chief, mo ti wá agbádá ńjọ́ kan lórí ọ̀kadà tí agbádá mi kọ́kọ́rọ́ pé.
Èmi tí mo jóbìnrin gan, èmi ò gbọ́dọ̀ bá mi dẹ́rú ẹ̀ wò. Bàbá bá mi dẹ́rú ẹ̀ wò, gbàdògbàdò gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀.
Owó àgbàdo ọ̀hún wá dà. Ẹlẹ́jọ́ ayé ìwádà. Yé! Bí dàdà mi bá lugi.
Bí dàdà mi bá lugi.
Àfẹ́ kù.
Àfẹ́ kù ni.
Bàbá, ṣe máa tú sílẹ̀? Wàhálà lè fẹ́ dẹ́sẹ̀ mi lọ́rùn, bàbá.
Kò sí wàhálà gẹ́gẹ́ mbẹ̀. Bí wọ́n bá béèrè pé ta ló túlẹ̀, sọ pé mi Àkànjí abónilẹ̀ gbalẹ̀, èmi mo tọ́mọ ọlọ́mọ lẹ̀ ní ọmọ lọ.
Àkànjí o, abónílẹ̀ gbalẹ̀ ó làgbà.